Business lórí irú, má jẹ́ kó gba ọkọ ẹ̀. Spice up your game. Everything is not kayamata. Sure. Hello there. How you doing? Good morning, good afternoon, good evening. Anywhere this video is getting to you, my name is Sadiq Adefunke, popular known as Aweni Oriki. Your what your number one ọmọge Onírú. Èmi náà ni wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mí. You can call me Kento's Food or Kento's Market Palace. Why am I here? Torí ẹ̀yin client náà mo ṣe wá bí àtàwọn client tó ti máa bá ara jà ní ọjọ́ iwájú. So I need to explain something to you about locust beans. Mo ti rush jù, calm down, calm down, calm down, calm down. Don't mind me. So we have two different kind of irú. A ní oríṣi irú méjì. A ní irú pẹ̀tẹ̀ àti irú woro. Ṣùgbọ́n lémi yìí, mo fẹ́ explain irú woro ni ó wà níwájú mi. Eléyìí ni dry one. Which one? This is fresh one. Tó sì fresh dáadáa, wet one. So báwo lẹ ṣe lè preserve àwọn irú yìí? Ṣe rí dry one yìí? Ẹ lè send it out because a ti dry ẹ̀ to an export standard. Ṣó ti yé yín? Ẹ lè dry ẹ̀ sí very cool and dry place. Ẹ má yẹ kó omi kàn. Ẹ jọ̀ọ́, tómi bá ti kàn, ó máa bàjẹ́. Ó máa padà sí kíní, ó dẹ̀ máa rọ̀. Tẹ́ bá ti sílẹ̀ jù náà, ó máa rọ̀. Ṣé ti rí bí mo ṣe sí? Eléyìí ti wà sealed by. Ṣó ti yé yín? Jẹ́ pé ní container náà lẹ fẹ́ ti yín sí. We can do it like that. Nǹkan tẹ́ bá fẹ́, tí client bá fẹ́ la máa ṣe fún yín. And this is wet. And eléyìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, yẹ kó máa wà nínú freezer yín àbí fridge. Ẹ̀yin tẹ́ bá ní freezer, ẹ má torí irú lọ sáré lọ ra freezer, ẹ lè gbé sínú fridge kí náà ṣá máa wà níbẹ̀. And duration time eléyìí, ó ń last long for 6 months. Tẹ́ bá ṣe lò ó sí ni bí eléyìí sí one week lèmi fi ń lo irú. Torí èmi jẹ irú gan. I know the benefits of locust beans. So torí ẹ̀ lójú mi ṣe máa ń rí kíní gan and blood pressure mi ò high rí. Normal ni. Torí kí ni mò ń jẹ irú. So bẹ́ ṣe lè preserve àwọn méjèèjì nìyẹn. And duration time eléyìí náà, one year. Ó depend bá ṣe lò ó sí, ó depend bá ṣe rà á sí. And it's available in 250 kg, 250 gram rather, 500 gram, 1 kg upward, 50, anyone. Eléyìí, this is 500 gram and this is 250 gram. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá sí DM wa. Ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ business lórí irú. Má jẹ́ kó gba ọkọ ẹ̀. Spice up your game. Everything is not kayamata. Ṣé you understand, baby? Everything kọ́ ni kayamata o. Try láti máa fi irú sóúnjẹ kó máa rí irú. Bí mo ṣe wà, mo ń fi irú sí Indomie. Ó máa ń yà àwọn ẹlòmíì lẹ́nu. That is you. In case you don't believe it for you. Please don't forget to follow our page on TikTok, omoge_oniru, on our Instagram page, omoge_oniru_12. Thank you so much, guys. Bye.